Ṣe o, òṣèré tíátà míì tún kú lójijì, èyí lohun tó pa á gan-an. Ní báyìí, ikú tún ti wọlé wẹ́rẹ́, ó sì tún ti mú òṣèré tíátà míì, Ọmọọba Adéwálé Adéyẹmọ, lọ lójijì. Ìròyìn ikú òṣèré náà ló mú kí ọ̀pọ̀ àwọn aráàlú máa sọ pé àjálù ńlá gbáà ló ń ṣẹlẹ̀ láagbo àwọn onítíátà lórílẹ̀‐èdè wa báyìí. Wọ́n sì wà lẹ́nu ọ̀fọ̀ tí olóògbé Murphy Àfọlábí lọ́wọ́ ní ikú tún fi pa Ọmọọba Adéyẹmọ lójijì báyìí. Aláròye gbọ́ pé ó ti ṣe díẹ̀ tí olóògbé Adéyẹmọ ti dùbúlẹ̀ àìsàn. Wọ́n ní látọdún 2021 láìsàn ti ń bá a fínra, èyí tó mú káwọn èèyàn dáwó fún un láti ṣiṣẹ́ abẹ nígbà náà. Kò pẹ́ tó ṣiṣẹ́ abẹ náà tán ní àìsàn yìí tó kì í, tí ẹnikẹ́ni kò sì gbúròó rẹ̀ títí tí ọlọ́jọ́ fi ká mọ́ ẹnu àìsàn ọ̀hún. Àìsàn kíndìnrín àti ọkàn la gbọ́ pé ó ń bá òṣèré ọmọ bíbí ìlú Ìgbómìnà nípínlẹ̀ Kwara náà fínra. Òṣèré ilé wa Kúnlé Afod ló kéde ikú ọkùnrin náà lórí Instagram rẹ̀ láàárọ̀ ọjọ́ Ajé Monde. Ó kọ pé ó mà ṣe o, ikú tún ti wọlé wẹ́rẹ́, ó tún ti mú ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ wa lọ. Olóògbé Adéyẹmọ tún ti kú. Mò ń gbà ládùúrà báyìí pé kí Ọlọ́run bá wa dúró ti gbogbo ọmọ àti ẹbí tí olóògbé Adéyẹmọ fi sílẹ̀ sáyé lọ. Lára àwọn òṣèré tíátà míì táwọn pàápàá ti bara jẹ́ tí wọ́n sì ti ń bá àwọn mọ̀lẹ́bí Adéyẹmọ kẹ́dùn ní Yínká Quadri, Kẹ́mi Kórèdé, Ìtẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.